Wọ́n bá òkú tútù lákàtà babaláwo Kọ́láwọlé, ó lóun fẹ́ẹ́ ṣiṣẹ́ ìyanu àjíǹde fún un ni. Àfúrásì ọ̀daràn kan tó ní babaláwo lòun, òun sì gbowó nínú fífi ewé àtegbò ṣèwòsàn ti gba ìgbéga lẹ́nu iṣẹ́ ìṣègùn rẹ̀ báyìí o. Ó ní òkú èèyàn tí wọ́n bá nílé awo tóun ti ń dáfá kì í ṣe pé òun fẹ́ẹ́ fi jóògùn, bẹ́ẹ̀ lòun kò sì ṣoògùn ọlà kankan. Iṣẹ́ ìyanu lòun fẹ́ ṣe fún òkú náà láti mú inú àwọn mọ̀lẹ́bí ẹ̀ dùn. Ó lóun fẹ́ ṣe àjíǹde fún un ni. Làwọn ọlọ́pàá bá ní kó má wulẹ̀ ṣe àjíǹde rẹ̀ òun ní kọ̀rọ̀ yàrá mọ́, kó kúkú wá lọ ṣe níwájú adájọ́ ní kóòtù níbi táwọn èèyàn yóò ti ṣẹlẹ́rìí májíìkì rẹ̀ dáadáa, tọ́rọ̀ rẹ̀ yóò sì lè wọ onídàájọ́ létí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọlọ́lá Odùtọ́lá tó fìṣẹ̀lẹ̀ yìí tó Aláròyé létí nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ síléeṣẹ́ wa, ó ní àdúgbò kan nílùú Adó-Odò níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà nípìnlẹ̀ Ògùn níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ó ní ìwádìí táwọn ọlọ́pàá ṣe fi hàn pé lóòótọ́ ni afurasí yìí ń ṣiṣẹ́ ìṣègùn ìbílẹ̀ lágbègbè ọ̀hún, àmọ́ jáwé wagbò làwọn èèyàn mọ̀ ọ́ sí tẹ́lẹ̀, àfi báwọn kan ti ṣe kẹ́fín babaláwo yìí pẹ̀lú òkú èèyàn kan. Wọ́n wò ó, wọ́n sì ṣọ́ dáadáa, òun ni wọ́n bá sáré kàn sí àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tó wà nítòsí. Làwọn yẹn bá lọ fọwọ́ òfin mú un ní ṣíkún. Wọ́n bá òkú èèyàn ọ̀hún lágbàlá rẹ̀, wọ́n sì ké sáwọn ọlọ́pàá ẹ̀ka ìdí ìrókò ní Sango, èyí tí CP Sale Dairu léwájú wọn láti wáá wo nǹkan tó ṣẹlẹ̀. Nígbà táwọn ọlọ́pàá béèrè bọ́rọ̀ ṣe jẹ́ lọ́wọ́ Kọ́láwọlé, ó ní kí wọ́n ṣe òun jẹ́jẹ́. Ó lókùú èèyàn tí wọ́n rí nílé awo òun yìí, àwọn mọ̀lẹ́bí òkú náà ni wọ́n bẹ òun lọ́wẹ̀ pé kóun bá wọn jí i, iṣẹ́ àjíǹde yìí lòun ń pèlò rẹ̀ lọ́wọ́. Ǹjẹ́ ta làwọn mọ̀lẹ́bí tó rán an níṣẹ́, níbo sì ni wọ́n ti gbé òkú náà wá? Àmọ́ kàkà kí Babátúndé fèsì, níṣe lọ̀rọ̀ pèsì jẹ́. Ó lóun ò mọ àwọn mọ̀lẹ́bí náà, òun ò tiẹ̀ morúkọ wọn rárá, bẹ́ẹ̀ lòun kò mọ bí òkú tútù náà ṣe dé àgbàlá òun, òun kàn mọ̀ pé iṣẹ́ ìyanu àjíǹde lòun fẹ́ ṣe fún un ni. Títí di bá a ṣe ń sọ yìí, wọn kò tí ì rí ẹnikẹ́ni láti fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí olóògbé tí Kọ́láwọlé lòun fẹ́ ṣe àjíǹde fún. Èyí ló mú káwọn ọlọ́pàá sì lọ tọ́jú òkú náà pamọ́ sọ́sibítù ìjọba tó wà nílùú Ifọ̀ nípínlẹ̀ náà. Wọ́n ní ìwádìí tó lọ́ọ̀rìn ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.